Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Màmá, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín àti bí tá a ti rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Deaconess Margaret Fúnkẹ́.
Ìyá wa Deaconess Margaret Fúnkẹ́.
Láti ìlú Iléṣà.
Láti ìlú Iléṣà.
Ìbòkun.
Ìbòkun, wow. Àríyìnmá.
Ẹjọ́ Mutiu Akíntáyọ̀ ni mo mú wá, ọmọ Ìwó ní agboolé Makọ́dà níwò.
Àtàfẹ́ òwò bọ́bẹ̀ bọ́bẹ̀ mọ́sàkú bẹ́ẹ̀ mo gbọ́ mà. Agboolé Makọ́dà nílùú Ìwó, Mutiu Akíntáyọ̀.
Táyọ̀ ó ń jẹ́ olóhùn Sandy alias ẹ̀.
Ẹni tún jẹ́ Sandy.
Bàbá Quadri, bàbá Fawaz.
Bàbá Quadri, bàbá Fawaz, ọ̀fọ̀mọ yín ni.
Yes, Èkó ni àjọ wà. So time kan mo wá wá sí Ọ̀ṣun State, 2013 yẹn, around October, tó máa ń pe ọmọ yẹn náà dẹ̀ máa ń ṣáà wọn ní mọ́mí ara wọn ò máa yá mi tiẹ̀ fi pé bóyá nǹkan kékeré ni. So later mo ṣáà ń pe, mo yára rí pé bó ṣe ń ṣe, wọ́n á ní ṣó máa bọ̀ ní Ọ̀ṣun State? Ó lóun bọ̀. Àyà mi tẹ̀ kọjá pé pé ó lóun bọ̀ yẹn, ọba àbáṣà ń retí ẹ̀. Mo ṣáà ń pè. Nígbà tí ó máa wá dé, àbúrò ẹ̀ ló tẹ̀lé àti màmá mi. A kàn bẹ̀rẹ̀ sí ní sọkùnrin pé, "Tóyìn, kí ló ṣe ẹ́?" Ó ní kò yé wọn. Èmi tẹ gbogbo yẹn ò tẹ. Àṣà bẹ̀rẹ̀ sí ní dùn. A bá ń pe ọmọkùnrin yìí, kò tẹ yọjú. Ó ṣáà létà ń gbà kó ṣáà yọjú kínní kan, ó ṣáà ń sọ oríṣiríṣi pé òun owó nǹkan kan. Àṣà ń tọ́jú ọmọ wa. Àwọn èèyàn mi náà ń help mi, torí gbogbo àwọn èèyàn ló like ọmọ yẹn. Ó dẹ̀ kó àwọn ọmọ ẹ̀ wá. Ọmọ mẹ́rin ló bí, méjì ti kú. Ó kó àwọn méjì yẹn, Quadri and Fawaz. Ó kó wọn wá. Ìyẹn wà ní 10 years, ìyẹn náà bí around 7. So àṣà dùdùdù ọmọ yẹn bá ní kó kí ọmọ yẹn tó àtẹ̀mọ̀ pé on the 12 November yẹn 2009 ló máa kú. Ó ṣà ń pè é, á nìkan pè é, á ló ń bọ̀. Tó bá wá náà, ó ṣà ń gbé oríṣiríṣi àwọn oògùn kọ̀ọ̀kan wá. Bẹ́ẹ̀ tí ṣe mọ̀, ó fẹ́ dìjà náà. Mo ní mi láì kó máa lo ẹ̀ kó ara ẹ̀ bá yá ni kankan. Eléyìí tó máa ṣe last, ó gbé pẹ́pẹ́yẹ kìnní kan.
Ìyẹn Mutiu.
Ìyẹn Mutiu, ó fi kún ní ara.
Mutiu kíni?
Akíntáyọ̀.
Ọmọ agboolé bo?
Makọ́dà.
Agboolé Makọ́dà níwò.
Ṣé wàá rí láti nígbà tí ọmọ yẹn ṣá.
Ẹ̀yin Ìwó, ẹ̀ka alẹ́ o.
Ọmọ yẹn ṣá.
Gbogbo agboolé Makọ́dà níwò, ẹ̀ka alẹ́ o.
Ọmọ yẹn ṣá kú ní on the 12.
Ọmọ yín yẹn padà kú.
Ó padà kú. Nǹkan tí mò ń sọ yìí, wọn tiẹ̀, àwọn ẹbí wọn tiẹ̀ kí mi. Mo kì í dẹ̀ ṣe pé bóyá I will keep quiet like that. Mo lọ sí Unique ní Iléṣà, welfare Iléṣà ni mo ti bẹ̀rẹ̀. Wọ́n direct mi sí Òṣogbo. Ṣùgbọ́n tí mo wá sọ pé ọmọ Ìwó ni, wọ́n wá tún ní kí n lọ sí Ìwó. Fortunately, mo dé Ìwó, èèyàn lè tó ẹni tó wà ń bẹ̀ ò ti ṣe bẹ́ẹ̀. Èèyàn kan wà ń bẹ̀ tó jẹ́ pé bàbá Mutiu àti ọmọ kan tó ń ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n jọ ń kírun ni. Bó ṣe wọ́n ṣàdá gbogbo ẹ̀rú làbá ti bẹ̀rẹ̀. Mo lọ sí CID ní Òkè Fíẹ̀, a lọ sí Ìwó. Èmi àti lọ́ọ̀yà mi kan ti kọ́kọ́ lọ, tá a ṣáà sọ tá a tí bàbá yẹn sọ pé ọmọ burúkú ni, kò òun ò mọ ibi tó wà, òun ò ṣe kinní kan kan kan. Àwọn èèyàn tẹ̀sùn bú wa pé kí ló dé, pé kí ló dé tá a gbé òkú ọmọ fún, pé mo ní ṣe mọ̀.
Màmá, kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Ó wá kó àwọn ọmọ yẹn láti 2013, we don't know where about. Ó sá kiri. Tá bá ti pè é unique Bọ̀dé Adéwọ̀nyẹ pé àwọn mẹ̀tọ́mọ̀fin náà pé á ló ń bọ̀ nísinsìnyí. Nǹkan ti pè náà lé ti pè láìmọye ìgbà náà sí.
Ó lóun bọ̀ náà ni.
Olóko tẹ ó sọ fún ọmọọṣẹ́ yín pé òun yín ká, ó lóun wọn ló sọ pé òun ò wá, torí mo ti wá láti la mo wá láti Akíntáyọ̀ ní agboolé Makọ́dà.
Mutiu Akíntáyọ̀. Ọmọ agboolé Makọ́dà níwò.
Bàbá ẹ̀ wọ́n ṣe gbogbo àwọn family wọn ṣe nìtẹ̀ wọn tiẹ̀ wọn tiẹ̀.
Agboolé Makọ́dà kan náà níwò.
Wò, ẹgbẹ́ ẹ̀ kan náà wà lágége ẹ̀ ní tó lóun ṣe.
Gbogbo ọgbà, gbogbo ọmọ Ìwó, gbogbo ẹ̀yin agboolé Makọ́dà níwò. Màmá, ìgbà tí Deaconess ní Mùsùlùmí ni Mutiu?
Yes sir. Yes. Bẹ́ẹ̀ni.
Ṣé Christian ọmọ yín náà tẹ́lẹ̀ àbí mùsùlùmí?
Ẹ Christian ni ibẹ̀ tí gbogbo ọ̀rọ̀ yẹn náà fẹ́ di ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀bẹ̀ tí ìgbà tó ti bímọ fún.
Ẹ fara mọ́.
Kí láti wá fẹ́ ṣe pé ọmọ yẹn ń lọ, ó máa ń lọ chọ́ọ̀chì ní tiẹ̀.
Ó máa ń lọ, ó máa ń aláwọ̀ so.
Ó ń ṣẹ̀sìn tiẹ̀.
Ó ń ṣẹ̀sìn tiẹ̀. So èmi ìgbà tó a ṣe bó ń wálé wa ṣe bí ní ọjọ́ tí nǹkan ṣẹlẹ̀, àwọn ọ̀rẹ́ tó máa ń sọ pé òun ò ní family àdẹ́ntẹ́kẹ́. Ìgbà kan mo mú ọmọ yẹn wá sòṣogbo tí mo gba ilé sí Bishop Street pé kó lè wà nítòsí.
Ẹ já pé wọ́n.
Mo padà síbi.
Ẹ bí Mutiu ọba dáa.
Àwọn ẹbí ẹ ti gba bàbá yẹn.
Ẹ bá àwọn ẹbí ẹ ó gbọ́ wa.
Bàbá yẹn á lọ síbẹ̀, ẹ ìyá Kọ́dìrì ló fẹ́ pa wọn o, òun ṣẹ̀ṣẹ̀ sọ operation tán ni o. Wọn tiẹ̀ ní ọjọ́ kẹta yẹn ìkan sọ ẹ.
Tani akọ́dù?
Ọmọ mi yẹn ni. So ìyá Kọ́dìrì ló fẹ́ pa wọn kìíní kan, wọn ṣá àwọn yẹn try tiwọn náà, ìyẹn náà lọ bẹ́ẹ̀. So màmá
Àwọn ìwọ sì dáa o, kí ló wá ṣẹlẹ̀?
Màmá mi ọ yẹn tó máa sọ pé òun ò ní family, gbogbo àwọn nǹkan tá a bá kó fún yẹn nǹkan òun ló máa àwọn jọ máa ná ní sẹ́fẹ̀.
Ok, Mutiu Akíntáyọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ilé Makọ́dà níwò.
Sandy.
Tó ń pè ní Andy Andy.
Sandy, Sandy.
Sandy, ṣé kò ló ń gbé ni?
Ẹ àmì ọ̀ ṣe ń gbà yẹn sí mi, I don't know where about.
Ẹ kí ni àwọn èèyàn mọ bàbá Mutiu sí?
Ẹran náà ló ń tà nígbà yẹn ní Ìràgbìjì, mi mọ́.
Ṣé ìwọ ni bàbá Mutiu wà ní ìsìn àbúkú ó ti wà níwò?
Ó wà ń gbọ́.
Nílé Makọ́dà.
Nílé Makọ́dà.
Níwò.
Torí ẹ̀gbọ́n ẹ̀ kan politician, ẹ̀gbọ́n bàbá ẹ̀ politician ni, ó ti kú báyìí, ó popular ẹ̀, ó ṣe yò, ìyẹn gan ni wọ́n júwe fún wa.
Kí máa pe ẹni yẹn?
Ẹ ọkọ òyìnbó ṣe yò.
Ó ṣe yò.
Ó, ẹ. So tẹ bá ti wọlé wọn báyìí, wọn ibi tí wọ́n sin sí ó wà bẹ́ẹ̀.
Agboolé Makọ́dà níwò, ẹ bá wa Mutiu jáde o. Wọ́n gbọ́dọ̀ mọ where about ọmọ ọmọ wọn. Abóòlù gbogbo ayé ṣe wá rí báyìí. Wọ́n gbọ́dọ̀ mọ where about ọmọ ọmọ wọn. Ọ̀dọ́ ọmọ bí nígbà tí ìyá ọmọ dẹ̀ ti kú yẹn, wọ́n sàmọ̀ tiẹ̀ mọ̀ pé ọmọ àwọn ó bímọ sáyé o, wọ́n dẹ̀ mọ̀ gbọ́ nípa rẹ̀ nígbà tí èèwà ṣe pé o ti lu ọmọ o àbó, nígbà tí èsè pé o ti lu ọmọ, ọba lu ọmọ ló fi ní yọjú. Ìwọ ò burú tó bá àwọn ìwọ èsè aláburú. Ah, má bà ìwọ ló kọjá o, má bà ìwọ ló kọjá o, má bà ìwọ ló kọjá o. Lẹ́ẹ̀kan sí, má bà ìwọ ló kọjá o. Àwọn èèyàn mi tí ẹ wà wò ó tí mo mọ̀ dáadáa, èèyàn dáadáa ni wọ́n o. Alhaji Ramoni ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Alhaji Àríyọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn aṣojú orí ọmí bẹ́ẹ̀ wò ó. Ìwọ èsèlú burúkú o. Ẹ̀yin ará agboolé Akọ́dà.
Makọ́dà.
Makọ́dà, agboolé Makọ́dà níwò ó. Àwọn kọ́mọ̀ nǹkan nǹkan kan. Ok, ẹ̀yin ará agboolé Makọ́dà níwò ó, ẹ bá wa pé Mutiu, Mutiu Akíntáyọ̀ o.
Akíntáyọ̀.
Ẹ bá wa pé Mutiu Akíntáyọ̀ o, kọ́mọ́ boko kọ́mọ́ bàwọ́ ló kọjá o. Gbogbo ayé sì ń gbọ́ báyìí, má bàwọ́ ló kọjá o, kó tó di pa àwọ̀ra wa dọ́dọ̀ kábíyèsí o. Kò jù bá ń lọ, ẹ dè mà.
Yes, sir.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.